Ẹ a kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé lásìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab, mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab ní dédé àsìkò yìí. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín, olóòtú, àti gbogbo àwọn ẹ̀mẹ̀wá ní stúdíò ń bẹ àtàwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá ayé tó ń wò wá. Ọlọ́run ò ní pa lẹ́yìn gbogbo wa, wọn ò ní fẹ́ lòmíì ṣe wá, ọ̀tá ò ní borí wa ní orúkọ Jésù, àmín.
Àmín, àmín. Tọ ẹ ṣeun, ẹ ṣeun. Àsìkò yìí ó ti ní àwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ ti sọ ṣáájú nípa Alhaji Oríyọmí Hamzat, nípa iṣẹ́ tí wọ́n ń ṣe nílùú lọ́tẹ̀ yìí. Ara àdúrà tẹ́ ń gbà ó ti gbà pé kí orí tú wọn sílẹ̀, pé kí Ọlọ́run tú wọn sílẹ̀ kúrò nínú ọgbà tí wọ́n fi wọ́n sí. Àdúpẹ́, wọ́n ti fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n jáde, ṣe la tún rí àwọn èrò tí wọ́n tún ya wá, tí wọ́n sì ń sọ pé àwọn dúpẹ́ o. Alhaji Oríyọmí Hamzat jáde sí wọn, ṣùgbọ́n wọ́n bú sẹ́kún, wọ́n sì ní àsìkò ìdákẹ́jẹ́ làwọn wà yìí. Mọ̀ pé ẹ̀yin náà ti wo fídíò yẹn àti gbogbo bí ipò nǹkan ṣe ń lọ báyìí, kí ni tẹ́ ẹ lè sọ gẹ́gẹ́ bí wòlíì?
Ẹ ṣé, olótù. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kò ní fi wá fún ọ̀tá yọ̀ ní orúkọ Jésù.
Àmín.
Àmín. Wọ́n dẹ̀ máa ń pa àwo kan lẹ̀ Yorùbá, wọ́n ní ẹni tó jì sí kòtò ó kọ́ ara ìyókù lọ́gbọ́n.
ó kára yòókù lọ́gbọ́n.
Ohun tí èmi rí níbẹ̀ ni pé ṣe rí àwa Yorùbá, Ọlọ́run kó ṣàánú wa o. Tí n bá ronú Yorùbá ń gbà mí ní a máa bọ́ lójú mi. Torí bí a ṣe gbọ́n tó, àti wá ń fi ọgbọ́n yẹn a fi ń para wa lára. Àmọ́ ti kirikiri gan, kò sí yàtọ̀ dàbí Yorùbá. Àwọn là ń fi ìlú pòwe, àwọn là lóríkì, àwọn là ní ìtàn, àwọn là ní gbogbo ẹ̀. Ẹ̀ wá wo bá a ṣe wá rí. Àwọn kan pè mí nígbà tí mo bá ń ṣe meeting program tán ní nígbà tí ọ̀rọ̀ kọ́kọ́ ṣẹlẹ̀. Wọ́n ní ṣe bí Kìrìsìtẹ́nì lèmi, ṣe máa gbè lẹ́yìn Aláàjì. Ọ̀rọ̀ tí mo sọ sí wọn, wọ́n block mi straight ni o. Kìrìsìtẹ́nì ló ń tọ̀ wọn. Mo ní mo fọlọ́run bẹ̀yìn, Ọlọ́run ò dá ẹ̀mí nítorí Kìrìsìtẹ́nì o, kò sì dá ẹ̀mí nítorí abọ̀rìṣà, kò dá mi nítorí ẹnìkankan. Ọlọ́run dá mi nítorí gbogbo èèyàn tó àlàyé pátá ni. Ó ní ha, mo ní báwo lẹ́yìn èèyàn ṣe rí báyìí? Mo ní kí n tó mọ tó ń pè lẹ́sìn, mo ti kọ́kọ́ jẹ́ èèyàn náà. Mo ní humanity come first. Mi tó àti sí humanity, èmi kì í sí ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹnìkan comment ìjọ kan mọ́lẹ̀ rẹ̀ wọ́n tó ń reply padà. Ó lè fìyà jẹ mí, ó lè ṣe ohun tó wù ẹ́ fún mi o, ṣùgbọ́n má ṣe é tẹ́ tó súnmọ́ mi o. Kódà kí n má mọ̀ ń tàn ní máa gbèjà ẹ̀. Àfi tí n bá mọ̀ dí ọ̀rọ̀ nìkan ló kù. Bébí ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ máa yẹn ó gba mi jẹ́ lójú mi. Mo lọ bá Ọlọ́run sọ̀rọ̀, mo gba àdúrà because mo wò ó pé èèyàn ṣe máa ṣoore, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ẹ̀wọ̀n kó tún ṣẹlẹ̀ sí máa yẹn, ó lè ṣẹlẹ̀ sí mi náà ni. Mo lè pe crusade nísìn tàkì mo fẹ́ hàn kan fáwọn èèyàn kó ṣẹlẹ̀ sí mi. Àwọn kan náà dó tèmi náà. Bíbélì sì kọ́ wa, Bíbélì ní Samaritan person òun ló ràn Jésù lọ. Wọ́n Jésù sọ tó story yẹn, Samaritan ló ràn lọ́wọ́ tó dẹ̀ pọ́ta ni wọ́n. Wọ́n máa ń sọ fún àwọn ọmọ ìjọ mi, ilé tó ń gbé ṣe dáadáa sí wọn bẹ́ẹ̀. Bible ní follow peace with all men. Kò sọ pé all Christian, kò sọ pé all white, kò sọ pé all Yorùbá, all men. Torí pé kí ni tí wàhálà bá dé, òní rẹ́ bí ẹ lásìkò yẹn o. Ó lè jẹ́ àfa kan ní àwa bá wa Kìrìsìtẹ́nì àfún ẹ lómi tí wàá fi dìde lẹ̀. Sórí ọ̀rọ̀ ń yí àwọn èèyàn tó máa ń ṣẹ̀sìn rádaràda, tó máa pẹ́ lẹ́sìn kọ́ làwọn kí ni Ọlọ́run dá èèyàn ní ẹ̀kọ́ tó mọ tó ń pè lẹ́sìn. Ìfọmọ ènìyàn ṣe ló ṣe pàtàkì jù. Nígbà tí máa yẹn fẹ́ sọ̀rọ̀ tó ń sun ẹkún, kò mí bọ́ lójú èmi náà bí tí mo ti wò. Torí mo mọ tó ń wá sí ọkàn máa yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé ah, ìwọ lọ́hùn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ẹ wo Sunday Igboho, ẹ wo Sunday Igboho. Bílíọ̀nì àní máa yẹn, ìyà ò jẹ́. Ó ronú àwọn tí ò ní, wọ́n dẹ̀ fẹ́ jà fún wọn. Ṣé mo rí pé ìlú tó ti lọ fẹ́ lọ́nú gbó lọ báwọn èèyàn jà ń bẹ̀ yẹn, fẹ́fẹ̀mí ara ẹ̀ wéwu ni òkè ṣe ló wà bẹ́ẹ̀ o, ìgangan yẹn o. Ṣé ẹ rí, èmi ò pé báwọn ṣe ń ronú kò ń yé mi o. Ṣé nígbà tí.
Tí Alhaji ń organize àwọn birthday yẹn, ó ní Muslim nìkan máa bẹ̀ ni. Ṣẹ́rí àwa èèyàn wọ̀nyí, Ọlọ́run ló máa ṣàánú wa o. Ṣẹ́rí, mo tún ṣe ń gbàdúrà fún, because bail ó yàtọ̀ sí freedom o. Bail ni pé máa ti ilé wá jẹ́jọ́. A dá láre o, a ò dọ́ lẹ́bi o, ṣùgbọ́n ó dáa ju kéèyàn wà mí, because wòsàn dèmí ò lè jó nísọ̀. Àmọ́ tó yẹ kó ń sáré sí, á sọ ohun tó dáa, á jẹun tó dáa, ṣóyè yín sìn, á fi àlàáfíà máa wá síbẹ̀, torí pé ọgbà ẹ̀wọ̀n kì í ṣe ilé ọtí o, ọgbà ẹ̀wọ̀n kì í ṣàárín ọjà o. O ò lè ṣe ohun tó wù ẹ́. Ṣé òun yẹ yín sìn? Ká tún máa dúpẹ́ yín lẹ́gbẹ̀ẹ́ kan, ṣùgbọ́n inú mi dùn gidigidi. Mi ò mọ̀ rí, mi ò ríra pẹ̀lú ẹ̀rí dó. Mo máa ń bá àwọn èèyàn tó súnmọ́ ẹ̀mí tí rẹ̀ láti bá a sọ̀rọ̀ ńjọ́ kan, because èmi ẹ̀mọ̀ kémi náà máa ń busy. Ṣùgbọ́n tèmi ni pé èmi ò kí ń like kéèyàn ṣoore kí nǹkan wá. A mọ̀ pé a lè rí ẹ̀rọ nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹ, ṣùgbọ́n bó ti wù kó rí tó, agbọ́rọ̀ tó ń tún ro ọ̀sẹ̀ tí ò lè ṣẹlẹ̀ sí i. Jíbá náà ń wò crusade ayélujára ńgbà tí ibi ojú à tí ṣọ́ọ̀ṣì ló ṣàwòpọ̀ àwọn èèyàn tó lọ ẹ̀wọ̀n ni wọ́n àárẹ̀ sí ẹ̀ àbòfin wá ṣèǹjì ní sọ́mi eyín. Ṣùgbọ́n èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bá máa yẹn yọ. Èmi dẹ̀ wá gbà ládùúrà, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ń wáṣu bíi máa yẹn, òun tó wọn aṣubú kò ní lè dìde.
Àmín.
Orúkọ Jésù. Wọ́n wá ń gbà ládùúrà, gbogbo ẹ̀dákẹ́dá tó bá ń fi inú re ṣe oore fọ́mọ ènìyàn níbikíbi lágbàáyé, gbogbo ẹ̀ tó bá ṣubú wọn, ọ̀run á wá ṣubú ń tọ̀ wọn aṣubú kò ní lè dìde.
Àmín.
Ní orúkọ Jésù, àmín.
Àmín.
Ní tí mo fẹ́ sọ nìyẹn lójú.
Ẹ ṣeun. Mo tún wá ní nǹkan kankan o tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Ìròyìn yẹn ó ti ń lọ káàkiri. Ọkùnrin olórin ẹ̀mí kan ni, ó pa girlfriend ẹ̀. Àwọn èèyàn sì ti àwọn ọ̀rọ̀ tó máa ń tẹnu ẹ̀ jáde, àwọn ọ̀rọ̀ tẹ́ ti rò pé ah, Jésù rèé, eléyìí gan ló mú lẹ́sẹ̀gbẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nǹkan ti yí padà báyìí. Kí ló ń farú ẹ̀ láwùjọ wa?
Ah, máa sọ fún yín olótù, ṣe máa gbọ́ mi? Ní ìjẹta, Ọlọ́run bá mi sọ̀rọ̀ láàrin òru, ó ní ọdún bàdógún tí máa lò láyé. Ọlọ́run sọ fún mi.
Ọdún mélòó ló wá sọ?
Ah, ẹ bá wọrí. Ó sọ tó máa lò láyé fún mi, ó sọ ti ìyàwó mi, ó sọ nǹkan tó máa pa mí, ó sọ gbogbo everything fún mi. Nígbà wàá sọ gbogbo nǹkan báyẹn tó máa ní, ah, ó sì jẹ́ ó pẹ́ tó bẹ́ẹ̀ yẹn ni Ọlọ́run lẹ́rù kí ló ń bà bí mo lo 1 million láyé, máa padà kú ńjọ́ kan ni. Èmi ò bẹ̀rù ikú kankan mẹ́jẹ̀ wò mí. Tèmi kàn ní pé kọ́lọ́hún kí kó káṣẹ́ rẹ mọ́ mi lọ́wọ́. Bàbá mi dà, ìyá mi dà, àwọn ẹ̀gbọ́n mi méjì lọ, kí la wá ń fọ lọ́tà? Kò sẹ́ni tó máa ju sáyé. Ṣe rí ha, wọ́n máa ń dùn mí o. Obìnrin kan pè mí, ọ̀dọ́ yín ló ti pàdé mi, ó ń lọ bí oṣù 3 sí 4 sí. Mùsùlùmí ni. Ó wá ní ìṣòro, ó lówó, ó tètè lówó. Ṣe rí ẹgbàá mi, tọmọ kékeré máa tètè lówó, ó máa ní ìṣòro. Owó ẹ̀ tètè jí, wọ́n dì pẹ̀lú ẹ̀ gidi. Ó wá lọ sórí òkè, ńbẹ̀ náà bá mọ́ ọdún 4 lódò mẹ́. Àtàwọn ọmọ ẹ̀, ó wá bẹ̀ sí lò ó. Ó wá rí program ló wá pè mí, màá wá ṣe àwọn àní mo ní Ọlọ́run ní kọ́ra àná tí ọkùnrin wọ́ra ìmọ̀sẹ́ ní owó sí ìmọ̀ rí o. Ṣe rí, nígbà wọn á gba àwọn àdúrà fún tabẹ̀ sí gbà, òun náà rí i pé òun ti wọn á ní kó padà sílé kó bá àwọn fámìlì ẹ̀. Mo ṣe ń bá yẹn sọ̀rọ̀ yìí ti ní ṣọ́ọ̀bù ní Lagos State padà, ó sì bẹ̀ sí lo new life. Àná mo sì send owó sí 100,000 mo fún mi ò rí rí. Mo kàn sọ kí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé ṣe rí àwọn èèyàn bí kí ló wá ti ń gbọ́ mi lẹ́nu, wẹ́dá mùsùlùmí ni ẹni o, àáfàá ni ẹni o, alábàáyé láyé ni ẹni o, Kìrìsìtẹ́nì ni ẹni o, níbi tí ò bá ti sífẹ̀ẹ́, má bá wọn lọ síbẹ̀.
Ibi tí ò bá ti sífẹ̀ẹ́, má bá wọn lọ síbẹ̀.
Tí ò bá ti nífẹ̀ẹ́, ìfẹ́ lọ́lọ́run, Ọlọ́run ò sí bẹ́ẹ̀. Òun lọ ṣọ́ọ̀ṣì kan, pásítọ̀ kan ò rí tiẹ̀ rò. Òun lọ àfáà kan kò rí tiẹ̀ rò. Babaláwo kan kò rí tiẹ̀ rò. Ọwọ́ níbẹ̀ ló tún ń gbà lọ. Òun fẹ́rẹ̀ ẹ̀mí ara ẹ̀ wéwu. You are human being before you know religion. Sọ́mi yẹn sì ẹ wo nbí ọ̀rọ̀ náà gbé bà mí dé. Bíbélì fi yé wa pé, ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Devil fúnra ẹ̀ tó ń pè léṣù, òun Kọrin jí Ọlọ́run kó tó pọ́n dálé ayé rárá, òun ló súnmọ́ Ọlọ́run jù, òun ẹ̀ ló mọ̀. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ẹ wá wò tó padà ṣẹlẹ̀ o. Ìgbéraga ló lè dà lọ́dọ̀ Ọlọ́run, which means pé holiness is not a permanent place. Kò sẹ́ni tí ò lè backslid, kò sẹ́ni tí èṣù ò lè lò. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, wọ́n máa ń ṣe mistake pẹ̀lú ẹ̀bùn àti ẹ̀mí Ọlọ́run. Ah, èmi ti rí èèyàn báyìí tí ò lọ sí mọ́ṣáláṣí, tí ì lọ sí ṣọ́ọ̀ṣì, tí a lè sọ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ìyá ṣẹlẹ̀ sí. Ẹ̀bùn ni. Pásítọ̀ ó ti wáyà lẹ́nu ni pé pásítọ̀ mi àmà ṣe báyìí, ẹ̀mí àmà ṣubú. Ṣé bó ṣe ṣubú yẹn odò lówó jọ kejì ni? Are you out of your mind? Ṣé wàá ṣubú láyé ni? Ó máa yà mí lẹ́nu. Màá kọ̀ wo pé báwo làwọn yẹn, ah, ọ̀la, ok, nígbà tó kọjá lọ ó ṣubú. Ṣé ṣubú yẹn ń sìn wọ́n á jọ kejì wàá gba ṣẹ́ẹ̀kì 1 billion, àbí ṣubú yẹn ń sìn wàá pa lọ kọ́lé lọ́la? Torí kò bóyá ẹ lè ṣàlàyé fún mẹ́yìn náà lè understand ní Christian lẹ́yìn náà o.
Ah, àfi sùúrù.
Ẹnìkan máa kọrin, hey, ó kọ ẹ wo olóòtú, ọ̀rọ̀ pọ̀ o. Ṣe inú iṣẹ́ ìránṣẹ́ yìí, mo rántí kí gbàtọ́ Ọlọ́run pè mí, Ọlọ́run sọ fún mi kó máa establish me very fast. Èmi ń rò bí jọ́ kejì, àṣé àwọn ẹ̀kọ́ kan wà tí mo gbọ́dọ̀ mọ̀. Ó ní bàbá kan tí mò ń kọ́ lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbà kan, tí ọmọ yẹn bá kì í ṣe Yorùbá, tó bá bẹ̀ sí ní kọ orin báyìí, ẹ̀ bá táyà máa fọ́ lọ́ndà àná tì. Àti mo ṣe ń kọ ní ọ̀rọ̀ Ọlọ́run lórí kinní báyìí, àwọn kan ń fi nǹkan ọmọkùnrin ẹ̀ ṣeré. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ẹ lórí line àbí lórí online ẹ̀ ń kọ́ lẹ́kọ̀ọ́ Ọlọ́run, àwọn kan wá fi
Lórí online.
Wọ́n fi nǹkan ọmọkùnrin ẹ̀ ṣeré.
Ibi àṣírí máa tú.
Tone ẹ̀ ò sì change.
Ọ̀rọ̀ bá ń gbọ́.
Tone rẹ̀ ò sì change.
Ṣé nígbà tí ọ̀rọ̀ máa ṣẹlẹ̀ báyìí, after 7 or 8 months tí ó wá lọ, tún wá lọ ń bá ọ̀rẹ́ yẹn náà ṣeré ìfẹ́, níbi àṣírí ti tú nìyẹn o. Ó wá ronú pé yéé dálé olórin ẹ̀mí náà látà sọ pẹ̀ yìí o. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ ṣe, èèyàn lèèyàn á máa jẹ́. Tó bá ń bá èèyàn ṣe, bó ti tó ń súnmọ́ ẹ tó díjú kan kó lakọ ní o, torí kò sẹ́ni tó lè dàyàn. Ókè, ẹjẹ́ àbàbí kan wò, ọkọ àti ìyàwó wọ́n bímọ márùn, bó ti nǹkan kéré tó wọn á fọdún 8 bí àwọn ọmọ yẹn. Ìyàwó yẹn lóun fọkọ àfọlọ́n fẹ́ ọkọ òun yẹn mọ́. Ẹ wá wò pé kí ló lè ṣe fún látijọ́ tí ò ti ṣe. Torí ẹ̀, ilé ayé, ọ̀tá máa dọ̀rẹ́, ọ̀rẹ́ á máa dọ̀tá, má gbára lé nìyẹn. Ọlọ́run rán ọ̀run wa pé ẹ má yàgbé, ẹ má ṣàgbèrè, ẹ má ṣe gbá kan. Ọlọ́run mọ orí sí wa ẹ̀. Ṣé bí obìnrin tó lọ bá ẹ náà mọ̀ pé o wà tí ì ní, wọ́n sọ fún wa, tó bá tí ì níyàwó, tó bá tí ì lọ́kọ, kódà kẹjọ rẹ kùnrin tẹ wọn mọ̀ ní church, ẹ gbọ́dọ̀ wá tó ń lọlé, torí èṣù kò sí tí ò lè dánwò. That's number one. Number two, olótù, nígbà tí mo lọ sọ́dọ̀ Ọlọ́run, kíní kan ṣẹlẹ̀ sí mi tẹ́rù bà mí. Ìfẹ́ dárúkọ àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣe rí, kódà tí mo ti ń rìnrìn kan láti bí ọdún 10 nínú ilé ayé yìí, bá ṣe bá délẹ̀ omi, bá délẹ̀ ibì kan, bá délẹ̀, kì í ṣe mí nìkan o, gbogbo ìránṣẹ́ Ọlọ́run pátápátá. A dẹ̀ ń lọ sí ìlú kan. Ṣé nígbà tí lọ́nà àwọn kan ń gbọ́ àwọn tó wọn lè lọ́mọ́, àwọn kan kì í jẹ́ pé ọjọ́ orí o fi lè lọ́mọ́ o, èyí wọ́n ti dàgbà. Ṣé nígbà tí mo débi tí àná ẹ báyìí tá a máa fi wọ kínní, àwa tá a kun àjò péréte lọ, ó dẹ̀ mọ̀ wọn. Ṣé wàá rí àwọn tá a rò pé èèyàn gidi bá wọn á sọ pé Ọlọ́run ní ẹni tó bá ti ń ṣiṣẹ́ mi, tó bá ti ń fọkàn sí owó, material things, because ó sọ fún wa, friendship of this world is enmity to God. Ṣe rí Ọlọ́run yàtọ̀ sí èèyàn o. Mo ṣe ń bá ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí, kí ni date ní? 15 ẹ̀ á máa di billionaire kó dé oṣù tó parí, kì í ṣe ọdún tó parí o, ẹnìkan ò lè stop ẹ lọ́nà bọ́lọ́ máa ṣe kò ní yí ẹ̀yin fúnra yín. Ṣùgbọ́n àwa èèyàn a máa fẹ́ play smart. Lágbájá ti ṣe gbà tí lágbájá tó kú òṣèlú ọkú díẹ̀. Ṣé ẹ̀ gẹ́tẹ̀ níbi tá a ti níṣòro nìyẹn. Ṣe rí ibi sọ̀rọ̀ Ọlọ́run gbé bà mí ni pé mo sọ̀rọ̀ kan fún yín jọ kan. Apostle Paul, anybody mọ̀ pé ránṣẹ́ Ọlọ́run, ó ní ọmọ ọ̀dọ̀ kan, pásítọ̀ lòun náà, wọ́n pè ní Timothy. Apostle Paul yìí òjijì ẹ̀ ìfún handkerchief ẹ̀, handkerchief ó rèézì ẹ̀ tó ti kú o. Ó wá ní pásítọ̀ lọmọ ògógóró torí inú tó ń dẹ̀ láàmú ló tí ò ṣe gbàdúrà fún ṣáwọn èèyàn kì í ronú ni.
Ṣe gbàdúrà fún ẹnìkan arí òyà alágbára kan nílùú ni o. Jésù dẹ̀ gbàdúrà bí tó wà yẹn, ó ní ara ọmọ ẹ ti yá ńlé. Ẹnìkan dẹ̀ rèé, arí òyà, ojú ẹ̀ ti fọ́. Jésù bu yẹ̀pẹ̀ ńlẹ̀, ó bẹ́ tọ́ sí òfìlẹ̀ lójú. Ló ti ṣe gbàdúrà, ló ti bu yẹ̀pẹ̀. Gbogbo nǹkan yẹn ló ní mínì, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ kì í sábà yé wọn. Ṣé rí ẹnìkan ní ìránṣẹ́ Ọlọ́run, ẹnìkan ló lórí ẹ̀mí, ẹnìkan ní kinní kan tẹ bá ń bá wọn ṣe èèyàn yàtí fún mi. Má gbogbo ara ẹ má dára. Barrister kọ́lọ́n fọ̀run kẹ́ bàbá yẹn, ó ní ṣọ́ra fẹ́nìyàn kó má bàa ṣubú. Ṣọ́ra fẹ́nìyàn kó má bàa ṣubú. Ìyàwó mi sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan, wọ́n máa ń ṣòwò máa nǹkan ní wọ́n lórí kinní ọ̀kẹ́ ẹ bá subscribe fẹ́yàn kan rí àti nọ́mbà ẹnìkan lọ́rí wọ́n máa gbé wá. Èmi dẹ̀ rí kinní mò ń lò, YouTube television ni mò ń lò. Ó máa ń sọ fún mi pé ọ̀rọ̀ kí ló fẹ́ sọ fún mi o, ọ̀rọ̀ MC Olúọmọ. Ó ní kílódé tẹ́ pé wọ́n á kí ń sọ̀rọ̀ máa ń gbogbo ìgbà, wọ́n á sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ẹ kí àwọn mi ò ṣe Yorùbá. Ó sọ̀rọ̀ kan jẹ́ ojú rẹ̀, ojú gbà mí tì. Wọ́n sọ Yorùbá nation, Yorùbá nation, àrònú pé ta ló máa ṣe lórí Yorùbá. Àkọ́kọ́ bá ìyẹn ló kọ́kọ́ máa internal war lásán. Ebi jọ kan lọ́ba kan ní Àkókò Èkìtì sọ pé òun jọ Aláàfin lọ. Ebi jọ Olúwo ló sọ pé òun jọ ní ọdẹ. Àrùn gbogbo yẹn o. Tàbá sọ ọ́ sàwọn ká máa sọ pé kinní kan ṣé agbára Sunday Igboho gan ká mọ́ títa bá ṣẹlẹ̀. Ibi tí mo ń bọ̀rọ̀ lọ ni pé ìyàwó mi wá sọ pé ṣé bí agbèrò wà lọ àwọn náà, ṣé bó wà ní Haúsá, ojú wa ṣé wá jẹ́ tàwa nìkan ni. Olótù mi ì lè fún lẹ́sìn, ó tún fọwọ́ tọ́ mi, ó lè mú bá wí. Ṣé káwọn obìnrin burú díẹ̀? Mo wá dákẹ́, kò ju oṣù kan lọ, wọ́n fẹ́ fi máa yẹn ṣe olórí gbogbo ọ ní Nàìjíríà. Yorùbá ẹgbẹ́ ẹ̀ lọ takò lókè, Ìbò takò, àbẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ ṣáà wò ó fúnra yín. Ẹ dá mi lóhùn, ṣé ẹ wò ó fúnra yín?
Ẹ àfi sùúrù báyìí.
Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní o. Àwọn aṣọ kan fẹ́ ṣe nígbà OPC náà bọ́ ṣe dá méjì náà nìyẹn tí wọ́n fi ṣe wá ni. Ẹwẹ́ tá à ń sọ yìí o, ẹwọ ló tẹ̀ ń gbé yẹn, ojú tẹ̀ ń gbà mí tí ń gbà mí, wọ́n lẹ́yìn kan gé apá ẹgẹ́ sàfẹ́ Ògùn State ni. Kí ló ṣe mélòó gbogbo population ọdún yẹn gan tó fẹ́ para wọn tán ni? Mo máa ń ro bẹ́ẹ̀ ń gbà mí.
Torí àti jẹ́ èèyàn náà ni.
Táyé kìíní kan, ẹnìkan gé ẹsẹ̀ méjì, ẹnìkan gé apá, ẹnìkan gé orí. Ẹwẹ́ tá à ń sọ ṣe Yorùbá ni. Ṣebí Yorùbá náà tún pa torí ẹ̀ máa ń sọ pé ẹnìkan pé ẹnìkan lè kọ́kọ́ máa ń wẹ lòmíì ni. Ẹni àwọn ìṣe olórin ẹ̀mí. Èèyàn lè kọrin, ah, ṣé bá náà bàbá bàbá gáyé dé gbogbo wọn yẹn, ẹ wọ́n ń kọrin náà. Ṣé wọ́n ṣáà ṣe Christian? Ṣùgbọ́n ẹlòmíì àti wà carried away. Ọmọ kan wà tẹ́ pé ẹnìkan connect mọ́ mi. Olóòtú, ọ̀rọ̀ pọ̀. Ẹni tí mò ń sọ ìtẹ́bárí bó ṣe fáìn tó, òun àtàwọn ọmọ yẹ gbogbo pátá náà ń tọ̀lé. Tábà tó àwọn àṣírí mi fún yín bíbá yẹn, ẹ̀yẹ́ kan wo fáìn gẹ̀ gidi ni ó. Ẹlòmíì àlọ́, ọmọ yẹn fáìn, ọmọ tó ń bá fà tó bá di bó ṣe rí, ó set ni, ó set àjọ̀nú inú ẹ̀ gan tó bá wọnú apá ìdànù. Àjọ. Wọ́n fàyọ́ bẹ̀ ni pé mo wá ń sọ fún nígbà tí mi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, ẹ wá ní daddy, mo ní àánú ẹ̀ ṣe mí. Ó ń lọ chọ́ọ̀chì nítorí ọkùnrin kan, ó ń tọ̀ mọ́rin kọ̀, tó bá kọrin báyìí, tó bá ṣe kinní báyìí, mo mìírí báyìí, wọn ló kọ́ mọ́rin kọ̀ bí tí wọ́n ti ṣe rí. Ọ̀rẹ́ mi kan máa ń sọ̀rọ̀ kan, kò ń ṣe Yorùbá, ó ní tẹ̀ bá ń wá dímọ̀, tẹ̀ bá ń wá olórí burúkú ẹ̀dá, ẹ lọ chọ́ọ̀chì. Pásítọ̀ ni ó. Ó ní bẹ́ẹ̀ ni gbogbo wọn wà sí, wọ́n ti mọ̀ pé àwọn èèyàn, ó ní tó bá dẹ̀ tí ó bá wà jọ ìwọ́ka ni, mi lè máa kọrin bíi mi lè máa sọ ní springy tongue. Irọ́, wọn ní mission.
Wọ́n ní mission.
Yorùbá tẹ̀mí ọba ṣọ́ra ẹ̀, àwọn náà pọ̀ jù. Èmi àwa bá mi báyìí pé nǹkan ṣe òun ló ṣe ra ẹ̀. Èmi àwa bá mi báyìí, ó ní case kan tí mo teach, tí mo treat last month, last year December, ẹni mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, ìyàwó ẹ̀ ló ń ṣe, ìyàwó ẹ̀ ló mú, ìyàwó wọn ló mú wá bá mi o. Ìyàwó wọn ló mú wá bá mi o, àwọn náà lè ṣe wọn. Wọ́n á sọ fún secretary mi, secretary wa ní ṣáà báyìí wọ́n fẹ́ treat kan báyìí, mo wá rẹ́rìn, mo ní èmi ló fẹ́ máa kọ́ńṣẹ́ mi, nǹkan má worry. Olóòtú, ayé ní kọ́rọ́. Ẹ wọ lórí ẹ̀mí yẹn sì nígbà wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀, òun regret. Òun regret. Ṣé wọ́n lè ṣàbúrò tiẹ̀ bẹ́ẹ̀? Wọ́n lè ṣọmọ tiẹ̀ bẹ́ẹ̀?
Tí ẹ lẹ́rí tẹ̀ ń wí o, àmọye pásítọ̀ tó ń ṣerú ẹ̀, àmọye rọfàṣíà tó ń ṣerú ẹ̀, táṣe wọn ò tí ì tú, àmọye àfáà tó ń ṣerú ẹ̀, àmọye babaláwo tó ń ṣerú ẹ̀. Torí ẹ̀ tó bá ń sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n dàbí pé ẹsẹ̀ ìpínlẹ̀ kan sí mi ní ìjẹta tí àfáà kan sọ pé òun ju ọba lọ, òun lè dọ̀bálẹ̀ fọba mọ́mọ́ kan wò ó pé wọ́n á pè ìyàwó mi, mo ní òun ṣe Yorùbá bẹ̀ sọ̀rọ̀ kan wà, wọ́n sàǹjọba lu yín tí náà. Mo nínú prophet, pastor àti prophet kankan náà lọ́jọ́ jẹ́ o, àtọba ta ló lágbára jù? Ó lọ́ba ni. Mo ní kí ló ṣe sọ bẹ́ẹ̀? Ah, ọlọ́ba ló ní ìlú náà, òun ló fún ọ́lẹ̀ tó kọ́ yẹ láti wọn sí. Ó ń ta ló sọ bẹ́ẹ̀? Ó wá kó tí báìbù fún mi, báìbù ní ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ. Àbẹ́yìn náà ṣáka bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo wá ní mistake ayọ̀ máa ń ṣe ni pé ṣé ìsìn ọba gun ò ní lọ sí church kí pásítọ̀ wà lórí pulpit, kó ní pásítọ̀ wá bọ́ọ̀lẹ̀ kó àdọ̀bálẹ̀ fún, kò possible. Pásítọ̀ náà dẹ̀ rèé, kò ní lọ sáàfin àbí àfà kó wá ní kí ọba wá dọ̀bálẹ̀ fóun kóun dúró. Mo ní ṣùgbọ́n o, tá a bá ń sọ lọ sọ ń bọ̀, mo ní passport ló wà lọ́wọ́ wa yìí sí. Wọ́n sọ pé ṣé mùsùlùmí ẹnu passport yìí o, wọ́n á kọ́kọ́ béèrè pé ìlú wo passport yẹn, lógo ìlú ẹ̀ ní agbé dání. Ṣùgbọ́n àwọn èèyàn wọn kàn máa sọ kátikàti. On the 25 ń ṣe Christmas, wọ́n á sọ fún ọ̀dọ̀ pé báwo ló fẹ́ lọ sọ́ọ̀tù tó kí n date ní kọ́ lọ́kọ́ on the 1st January sí tọ́ba nílé ẹ̀dànù kó ń bẹ̀ pé sórí ẹ̀ pé wọ́n tọ̀ wọ́n ní à ẹ máa burú kẹ́ mọ́ ní ẹ kàn máa disturb iná ìkọ́tẹ́ disturb ara yín sí ṣẹ́rẹ́ ní tẹ̀sán ẹ̀ kò ń ṣe lórí ẹ̀mí. Ihun tó ń jẹ ló ń wá, ó ti proof ara ẹ̀, ó ti ń wá ọgbọ́n yẹn ti pẹ́ tí ọ̀rọ̀ náà bá tó fi lọ fẹ́rẹ̀ á síbẹ̀ yẹn. Ẹlòmíín ṣe pásítọ̀ kó bá lè máa fi nǹkan burúkú ṣàwọn èèyàn ni. Ẹlòmíín ṣe dókítọ̀ kó bá lè máa fi bí ọmọ ṣe nǹkan burúkú ni. Ẹlòmíín ṣe tẹ̀sí láti máa hùwà burúkú. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ kọ́kọ́ ló ń ṣe pẹ̀lú ọkàn. Ẹlòmíín wọ́n ní ulterior motive. So everybody must be very careful torí ìlú ayé oníkọ̀rọ̀ tó fẹ́ sọ nìyẹn, olótù.
Ó dáa, torí àsìkò wa, màá fẹ́ ká kẹ́ ẹ ṣe kinní kan. Ẹ fi nọ́mbà yín síta, ẹ dárúkọ yín, kẹ́ ẹ sì fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí.
Ẹ mo fẹ́ fún àwọn èèyàn lámọ̀ràn. Àmọ̀ràn àkọ́kọ́ yẹ n kọ́kọ́ lọ nípa tọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní, níbikíbi tó bá wà, kí ire kó máa bá, kí ìdùnnú kó máa bá. Ẹni tí a bá tán ìṣòro ẹ̀, ọ̀run aràn sí. Gbogbo àdúrà tí àwọn onínúure ń gbà gbogbo àgbáńlá ayé, àdúrà yẹn máa jẹ́ títí ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Mo wá gbà ládùúgbà gbogbo ẹ̀dá kẹ́dá tó fẹ́ kọ́gbọ̀n ènìyàn ó ṣẹ̀wọ̀n, tó bá sùn kò ní jí mọ́ lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹ̀dá kẹ́dá tí rí Aláàjì ń bí nínú, àáfàá ni, pásítọ̀ ni, ẹnikẹ́ni ni, ìbínú yẹn náà ló máa rán sọ́run lórúkọ Jésù.
Àmín.
Àmín. Mo tún wá gba Aláàjì náà nímọ̀ràn, òun ni pé ìgbímèrè ìṣọ́gígùn kó má bàa gungi aládìí. Ọlọ́run ayọ̀ kò nú eléyìí.
Àmín.
Ṣùgbọ́n tó bá kó wá tójú sí ẹ̀ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ̀ kó tá, tó bá kùnkùn fúnra ẹ̀ tẹ́rọ ara ẹ̀ pa.
Kó tá.
Gbogbo ẹni tó ń bá ní rẹ́rìn-ín, nǹkan ló fẹ́ràn ẹni o. Ìyẹn bẹ́ẹ̀. Nípa ti kílẹ̀ tí ń pè akọrin ẹ̀mí, akọrin ẹ̀mí èṣù làwọn ẹ̀, kì í ṣẹ̀mí Ọlọ́run o. Ẹ̀yin èèyàn wa, ẹ wà very careful. Gbogbo ohun tó ń dán òun kọ́ ni wúrà. Inú re ni bí wà, inú re ni inú bí ni re wà. Bíbélì wọ̀nù wa, ó ní ẹlòmíà á ti bí angel of light. This means pé inú fake original wà ń bẹ̀, inú original fake wà ń bẹ̀. Gbogbo àwọn tó ń gbé microphone dání, tó ń kọrin ẹ̀mí, tó ń ṣe gbá kan yẹn, èmi gan wọ́ọ̀sì ju èṣù fúnra ẹ̀ lọ. Ní láti wà very careful. Tó bá ń wọ́kọ, tó bá ń wáyàwó, má pé ṣọ́ọ̀ṣì ló ti máa rí, o lè pàdé ẹ̀gbọ́n nínú títì. Ẹlọ́run ló ń yọkọ fún yàn, ló ń yàwó fún yàn. Má pé dandan dandan òun tó ń gbọ́dọ̀ lẹ́mìí inú, ó lè jẹ́ mi èṣù ló wà ní ẹ̀kọ́ máa pretend. Ọlọ́run ló ń yan ọkọ, Ọlọ́run ló ń yan ìyàwó. Ẹ̀já fọgbọ́n ṣe é. Ẹni tó kú kọ́dà kan pa máa yẹn padà, tó fẹ́ jí ẹni tó ti kú yẹn kò lè jí padà mọ́. Àìmọye irú ẹ̀ tá àti ẹ̀gbọ́n kankan. Àní láti wà very careful. Nọ́mbà tèmi ò yí padà o: +34698256, +34698256. YouTube wa náà dọ̀rẹ́ kò yí padà, Believer Citadel TV. Tó bá lọ síbẹ̀, wàá kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ tó máa ràn ẹ́ lọ́wọ́ nígbèésí ayé ẹ, nínú ìgbéyàwó ní, nípa ọ̀rọ̀ ẹ̀mí ni. Wọ́n ti fẹ́ gbọ́ ìta àtijọ́ ṣe tẹ́lẹ̀ àti bẹ̀bẹ̀ yẹ́kẹ́, lọ sí Google, ọ̀pọ̀ Prophet Fẹ́mi wá síbẹ̀, Prophet Fẹ́mi wá, wàá rí oríṣiríṣi ńbẹ̀.
Ojú ò ní tì wá.
Àmín.
Èṣù ò ní jẹ́ wa lórí wa. Bẹ́ẹ̀ ṣe gbọ́ mi lẹ́nu, ẹ̀ tún máa gbọ́ mi ni.
Àmín.
Ẹ̀ ní fẹ́ lómi ṣe yín.
Àmín.
Ẹ̀ ní fẹ́ wò nígbà míì kọ́ máa fi ló ń sọ̀rọ̀ yìí. Ọlọ́run ní gbójú lọ́wọ́ yìí o, ní gbètí lọ́wọ́ yín.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ yẹ́kẹ́ ọdún míì lẹ́wà yìí, kí ọdún yìí tó parí, òkè tẹ̀ ń wò yẹn ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Àmín. Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ já mọ èrò yín pẹ̀lú ohun tí ẹ rí nínú fídíò yìí. Ẹ já mọ̀ ní ojú òpó sọ fún ni. Ẹ like ẹ, kẹ subscribe, kẹ dẹ̀ tún share ẹ fáwọn ẹlòmíì. Àmọ́ rírì yín, torí ẹ̀yin lè yan wà wá lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ó dìgbà kan náà, ẹ máa wò kẹ máa share ẹ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.